Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n máa ń ṣí ìta máa lọ. Ọmọ bíbí láyé. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Mo lọ́wọ́ bíbí láyé. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Àánú lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Fún gbogbo ẹni tó bá wọn lọ́wọ́ bá, òun ló fún. Ẹ̀yin ẹ máa wò ó. Ìrìn àjò tó bá máa lọ́mọ nínú ọ̀. Nǹkan méjì ni ó mú dání. Lápapọ̀ lè bá dùn ún wa. Ó bí ọ̀sẹ̀ tẹ̀ ń ẹni. Àbí kó sọ sí ní ẹnu ẹni. Ọmọ bíbí láyé, àárín ẹni méjì, ọlọ́wọ́n bàbá kọ́mọ sí ọ. Tọ́ba dàbí iná, iná àǹtóní. Bàbá ti kádà ara wọn.
Mímọ́ gbọ́lá ọ̀pọ̀ ládé. Ẹgbẹ́ tí ẹ bá sì torí tó ga o. Gbogbo ẹyẹ àgbáyé wá sí ìwò. Bọ́lá ṣe pàdé àìlè kan máa ń dà o. Nọ́mbà ṣe pàdé kọ́ ara mi. Nọ́mbà gbéra nílẹ̀ láti bá relé tí wọ́n. Ṣùgbọ́n kó tó di pọ́nlọ́kọ̀ máa ń dà o. Nọ́mbà ń dá ìfúnra wọn ẹ̀ máa ń gbọ́. Yẹn lẹ́yìn ní jìnnì. Ìbákà ló máa wọ ẹ̀ sókè láàrin gbogbo ẹyẹ. Òun ló ń fẹ́ dárí fáwọn ìyókù wo. Wọ́n tẹ́wọ́ gbàjọ́ ẹ̀ máa gbọ́. Ìgbà tó ṣe wọ́pọ̀ wọ́rọ̀ ló bá dákẹ́. Olóbùrò náà tún gbèdè. Aṣọ olóbùrò ló lóhùn o. Akọni bí ẹ̀mí láyé. Òun náà ó ṣe wọ́pọ̀ wọ́rọ̀ ló bá dákẹ́. Làwọn kò bá mọ̀ ìṣẹ́nu. Ó ní àṣà ń ké òwe ké. Ó ní àṣà ń ké òwe ké. Ó ní báwo bá ń ké o,
Ẹ̀yà pa lọ́lọ́ ni o.
Ó bá ní bóun bá ń ké o,
Ẹ̀yà pa lọ́lọ́ ni o.
Ó bá ní bóun bá ń sọ̀rọ̀.
Ẹ̀yà pa lọ́lọ́ ni o.
Èyí ní gbogbo ẹyẹ tó kù lẹ́yìn gbogbo wọn bá gbọ́ ló bá túká. Àṣà òkò lọ́kẹ́ ẹ̀lẹ́dẹ̀ o. Kò sẹ́yìn tó bẹ̀rẹ̀ nínú gbogbo ẹyẹ. Kábíyèsí ẹ̀ àkókò. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́.
Tẹnìkan ń yọjẹ́,
Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́. Àwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù. Ẹ̀sìn kẹ́sì kí irú máa gbọ́ bí ṣe ń wí. Ẹni fẹ́ ní sí kí irú yóò ṣe. Ayé tẹ́lẹ̀ kan Ẹ̀sìn tó ṣíwájú ló ń pè ní máa sí ta o.
Wọ́n lé wọn ò lè bá.
Àrà tó bá wù mí ni wọ́n fi fújì lò ó.
Wọ́n lé wọn ò lè bá.
Ẹ̀sìn tó ṣíwájú náà ń pè ní máa sí ta.
Wọ́n lé wọn ò lè bá.
Ẹni irú wọn ń ṣubú pẹ̀lẹ́ ló bá bú sẹ́kù.
Kí ni kẹ́lẹ́ ìtútù ó máa ṣe? Ajá tó bá ń dẹ́kun dùnú ẹ̀sìn irú wọn.
Ìbòlẹ̀kùn ìbòlẹ̀kùn kò rí ẹ̀dá.
Labalábá tó ní kò lẹ́kùn ayé máa dálẹ́kùn. Láìpẹ́ yìí yóò dà lákìsà nínú aṣọ.
Ẹ̀bùn bá kéèké ìṣègbè sábíà.
Ẹni tó dọ́rù ẹ̀ wò níjọ́ sí ara mi. Níṣẹ́ ló dọ́lọ́hùn ní pé ẹ̀yin ara wa.
Àwọn wọn náà gbọ́ wọn iṣẹ́ pamọ́.
Bẹ́ẹ̀ bá pàdé wa nígbàlẹ̀ ẹ tẹríba fún wa. Àwọn alágbó lòun ní ọ̀jẹ̀ta bàdélé obìnrin.
Àkùkọ tó rí kọ̀lọ̀kọ̀lọ̀ tó rí kọjá.
Tó sì wá bọyẹ́ pẹ̀pẹ̀ kí ló bá rí ṣe. Ẹgbẹ́ àgbèsè mọ̀ ẹ̀yìn ara wa.
Tí bá ń ṣe èrè mi,
Ìbàbá o.
tí bá ń ṣe èrè mi.
Àrẹ́jú àgbàlagbà kàkàlàgbà káàtó bàbá ẹ bá lè ṣàkóso. Àràmọ̀tò kakọ́lé mọ́lé.
Ó wáyé àpòpín náà ò tó fẹ́ àtúntàn. Jẹ́nẹ́rà mi, ọkọ̀ pátó yòókì ó. Ìgbó náà ló. Ìgbó náà ló. Wọ́n ti ṣe ń jòrè. Àwọn àlẹ́ ìdójú àyíké o.
Ìwádìí ọtí mi.
Èsì tójú àyíké.
Ìwádìí ọtí mi.
Èsì tójú àyíké.
Ìwádìí ọtí mi.
Ẹlẹ́rà tójú àyíké.
Ìwádìí ọtí mi. Ìwádìí ọtí mi. Ìwádìí ọtí mi. Ìwádìí ọtí mi. Ìwádìí ọtí mi.
Lẹ́yìn ẹyẹ ìtójú àyíké.
Ìwádìí ọtí mi.
Samuel ọkọ̀rúbì ìtójú àyíké.
Ìwádìí ọtí mi.
Yeah. Adébọ̀ kú oríire ìyàwó ẹ̀ o. Oríire ìyàwó ẹ̀ o. Kú oríire
Ìyàwó ẹ̀.
Samuel ọkọ̀rúbì bèbí o. Sùdí kan bèbí. Ọkọ̀rúbì bèbí.
Sìtì kan bèbí.
Ọkọ̀rúbì bèbí.
Sìtì kan bèbí. Sìtì kan bèbí. Sìtì kan bèbí. Sìtì kan bèbí.
Òwúrọ̀ lójú àyìnbó.
Ìwádìí ọtí mi.
Yorùbá tè lójú àyìnbó.
Ìwádìí ọtí mi.
Yorùbá ní lójú àyìnbó.
Ìwádìí ọtí mi.
Yẹ́yẹ́yẹ́ lójú àyìnbó.
Ìwádìí ọtí mi.
Ọ̀nà tí dàmí dé yẹ́yẹ́ tó lójú àyìnbó.
Ìwádìí ọtí mi.
Ọ̀rọ̀dọ̀ ayé lọ́jọ́ ìdí òòrùn wà ní àtìlẹ́. Ọ̀túnba Abíọ́lá, ọkọ̀ gbogbo bòbí. Nígbàlá Texas, Yorùbá. Yorùbá tó. Yorùbá tó lójú àìdè. Yorùbá lójú àìdè. Yorùbá lójú àìdè. Yorùbá Dallas, Texas, Abíọ́lá mi o. Ní Dallas, Texas, Ìjọ náà rèé o. Ìjọ náà rèé. Ìjọ náà rèé o. Olùkàdé, olùkàdé. Abíọ́lá. Ọkọ̀ bókì bèbí mi ò ṣe ní Dallas, Texas. Ọkọ̀ Bùkọ́lá bókì mi ò ṣe. Olùkàdé. Ọkọ̀ Bùkọ́lá. Ẹ ṣe lóko bí jẹ́ wá sí òkè mo kí ọmọ kí ọmọ dúpẹ́ dúpẹ́ ó kó àdúró tì ìṣe àwọn tí wọ́n náà ṣe tó ẹ̀ ní ìyá o. Wá sí ọmọ ìṣòro mi. Kí lẹ tí ì rí o?
Ẹ̀yin ará mi, kàtàkàtà ń bọ̀, bàbá késekése.
Kí lẹ tí ì rí o?
Ẹ̀yin ará mi, kàtàkàtà ń bọ̀, bàbá késekése.
Ó ti ṣe òun ló lè jó.
Ó lé gbogbo láti ìsàlẹ̀ òsì lè fẹ́.
Àgbọ̀dún ìṣe wí bọ́lá ayé làṣìṣì. Olówó pákó. Àwọn tàbí kí ní ebi yóò ṣe. Bọ́láńlé ayé làṣìṣì. Olówó pákó. Àwọn tàbí kí yóò ṣe wọ́n ayé tó lọ báńkì. Abíọ́lá ọmọrò nàkè. Abíọ́lá ọmọrò nàkè. Abíọ́lá ọmọrò nàkè. Ní Dallas, Texas yóò.
Ọmọrò dáńdé. Ọmọrò dáńdé.
Ní Dallas, Texas yóò.
Ọmọrò dáńdé. Ọmọrò dáńdé.
Ọmọrò gànjẹ́. Ọmọrò gànjẹ́. Ọmọrò gànjẹ́. Ọmọrò gànjẹ́.
Àyìnlá Adémi gbọ́ ẹ̀dá. Adémi gbọ́ ẹ̀dá àyìnlá ọmọ ṣe ìta ìlú. Ọ̀nà ìgbóná rẹ̀ ni màá gbọ́ bí iṣẹ́ mi. Ó ṣe rògáǹtì. Adéwọ̀nkẹ́ Fínní. Òyìnbó aláṣọ. Aláṣọ Matenia Fabric. Àìná Ṣakiru ṣì tàwọn agbọ́ bí ṣe ń bí. Lọ́bùnmi. Wọ́n máa kọ́lé. Ó kọ́lé ní Báńkọ́lì. Wàá ṣe tàwọn tó kù ní ìrọ̀rùn bọ́lá ń bá fẹ́. Bàbá tọmọ méjì ìgbẹ́jọ́ bí ìnáwó. Ẹ̀sùn ló kọ ní kí ẹ wá sí omi. Àdébí bọ́ ìgbà iná ẹgbẹ́. Ṣàkírù síta ní àríyá iná. Mamu. Gani Bọ́bí. Àìná Ṣakiru síta mi. Gbogbo àwọn dìvẹ́lọ́pà wọ́n ní kí n kí ẹ. Ṣakiru. Èyí ti jẹ́ ti fẹ́ lọ pa tipẹ́tipẹ́. Ẹ̀gbọ́n náírà bọ́ọ̀dì kúndínlá. Ọmọ tààrí ọ̀làmì tá ìbátú mi. Ṣakiru Ṣítà ó kọ́lé. Ó pẹ̀lú màmá ẹ̀wọ̀n kọ́lé. Kúdìtì náírà ó kọ́lé. Ní fámìlì wọn, ilé kíkọ́ làwọn yàn láyò rẹpẹtẹ. DS máa wọlé mọ́ra ọba o. Abdulwazeez. Sọ́ni ọmọ tẹ̀ ṣe lókun mi.
Síkírátù Yétúndé.
Wá ṣerú ẹ̀ fọ́mọ.
Síkírátù Yétúndé.
Ayàtọ̀ iná mi Ṣìtú mi. Ẹ̀fì bá ti náwó fún láti dùn mí. Kojú. Okay.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.